Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
92 lélẹ̀ o, wọ́n ṣe 92 nìyẹn o, wọ́n qualify fún.
Artificial qualification ló ní.
Yes, Yugoslavia ló qualify nítorí wọ́ àwọn ìwà wa bí náà tó lọ sí Euro Cup yẹn, ọgbà ọ̀nà Germany final.
Ṣé ká tán níta àbí ṣé space inú ilé yẹn tó tán ní? Ẹ jẹ́ ká mú ìbílẹ̀ sáré òkè. Okay, so stay there, let's roll you. Ẹ jẹ́ kí Dr. Fákọ̀yà wá nígbà yẹn. So Aláàjì, a fẹ́ roll yín.
Ẹ kú déédéé wòye, gbogbo ọmọ ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé dáadáa ni mo bá yín? Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ní ibi táwa wà yìí, tiwa ni wípé tí a bá rí àwọn nǹkan tí a lè ṣe, tí èmi lè ṣe láti fi promote anything ní ìlú mi, bóyá tí wọ́n ń ṣe ní bíbáyìí tó dáa tí mo lè mú wá sí ìlú mi kí ìlú mi lè gòkè, mi ò ní hesitate láti ṣe. Ọmọ Nàìjíríà rere ni mí, èmi ò ní fi ọwọ́ òsì júwe ilé bàbá tó bí mi lọ́mọ. Gẹ́gẹ́ bí ọmọ ìlú Nàìjíríà, mo rí nǹkan kan lánàá. Mi ò lè sọ pé kò kàn mí, nítorí mo mọ̀ wípé yàtọ̀ sí èmi, àwọn tó jẹ́ professionals ní all over the world náà máa rí kinní yẹn, wọ́n lè má lè sọ̀rọ̀. Mo ń sọ, kò ṣe láti run anybody down. Mo ń sọ wípé ká lè ṣe àtúnṣe ni, pé nǹkan tá a bá pè ní iṣẹ́, kódà kó jẹ́ ìyá wa, kó jẹ́ bàbá wa, kó jẹ́ ọ̀rẹ́ wa, kó jẹ́ ìyàwó wa, tá a bá ti wà ní professional environment or tá a bá ti wà ní working environment, a láti adhere to the rules and regulations tó guide profession yẹn. Mo rí fídíò kan lánàá tí èèyàn kan share, tó ń share fídíò yẹn nípa with due respect sir, with due respect sir. Wọ́n share fídíò yẹn nípa Alhaji Ayinde Wasiu Marshal. Wọ́n ó dàbí pé wọ́n lọ ṣe operation ní hospital. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé operation yẹn wà successful. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé èmi Olóyinka, mi ò ń ṣọ̀tẹ̀ ẹnìkankan, gbogbo èèyàn lọ̀rẹ́ mi, but tí bá rí àwọn nǹkan kan, máa try láti sọ. With due respect sir, wọ́n lọ ṣe operation lọ hospital. Operation yẹn, bọ́n ṣe, ó dàbí pé wọ́n lọ ṣe surgery, bọ́n ṣe ń wheel wọn bọ̀ from the theatre or from mi ìmọ̀ bí tó ti ń wheel wọn bọ̀, mo rí wípé àwọn tí wọ́n ń wheel wọn, tí mo fẹ́ believe pé nurse ni wọ́n, ẹ̀ ń wheel patient bọ̀ láti inú ward àbí láti inú procedure room, láti inú theatre, ẹ̀ dẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀ ń sọ̀rọ̀ football. Mi ò fẹ́ mọ̀ wípé, yes, a mọ̀ pé ìlú mọ̀ọ́ká ni àwọn bàbá wa Àyìndé Wàsíù, a dẹ̀ mọ̀ pé ọ̀rẹ́ everybody ni wọ́n, but ẹ má gbàgbé pé kinní yẹn, wọ́n ti post ẹ̀ sórí Facebook, gbogbo àwọn èèyàn náà máa rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa rí, wọn ò ní mọ̀ pé ah, pé torí ẹni mímọ̀ ìlú mọ̀ọ́ká ni wọ́n, but àwọn máa wò ó professionally pé ṣé nǹkan tẹ̀ ń ṣe ṣó right? Ìyẹn ẹ̀yin nurse tẹ̀ ń wheel wọn bọ́tà nínú theatre room, nínú theatre, ẹ̀ ń wheel èèyàn bọ́tà, ẹni tó ṣẹ̀ ṣe operation tán. Ẹ̀ tẹ̀ take feelings ẹ̀ take nǹkan tó ṣe lọ ṣe into cognizance. Ẹ fẹ́ bó ṣe wọlé nítorí pé wọ́n jẹ́ ẹni mímọ̀, wọ́n jẹ́ man of the people. Ẹ mọ̀ bóyá nǹkan tẹ̀ ń ṣe, bóyá wọ́n like àbí wọ́n like. Ordinarily, nígbà tẹ̀ ń wheel patient bọ̀, gbogbo nǹkan tẹ̀ ń sọ yẹn, kò sí ìtò kan patient. Kò yẹ kẹ́ máa discuss ball. Ẹ̀ ń discuss football ní orí patient. Bẹ́ẹ̀ ṣe ń wheel patient lọ ní orí ẹ̀, ní àtàrí ẹ̀, ẹ̀ ń discuss football, ẹ̀ ń discuss football. Ẹ̀yin nurses tẹ̀ ń bọ́ta, ẹ̀yin tẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì wọn tẹ́ ń wheel wọn, ẹ̀ ń discuss nípa football, ẹ̀ ń discuss nípa ẹ kíní kan ló score goal. Ẹ̀ dẹ̀ ń sọ, ẹ̀ dẹ̀ ń sọ, ẹ̀ ń pariwo síta, àwọn èèyàn ń gbọ́ yín. Wọ́n dẹ̀ mọ̀ pé ẹ̀ ń wheel patient torí wọ́n sì wà nínú theatre uniform. Wọ́n mọ̀ pé patient ni wọ́n, wọ́n mọ̀ pé ẹ̀ ń wheel wọn. Ẹ má gbàgbé pé tí nǹkan bá ti wà lórí Facebook, gbogbo àgbáyé ló máa rí, all over the world náà ti máa rí. Ojú wo lẹ fẹ́ kán fi máa wo àwọn nurses wa? Tó bá yá, ẹ máa sọ wípé ẹ wọn àwọn abroad, wọn kì í recruit nurses from Nigeria mọ́. Irú àwọn nǹkan báyìí kò ń ṣe signal tó dáa rárá.
Kò ń ṣe nǹkan tó dáa. Ẹ má jẹ́ ká máa fi egbò ṣegbò lé. Mo mọ̀ pé Alhaji Marshal, with due respect, Àyìndé Wàsíù, mo mọ̀ wípé ìlú mọ̀ọ́ká ni wọ́n, ẹni ayé ń fẹ́ ni wọ́n, but nígbà míì tá a bá fẹ́ ṣerú nǹkan báyẹn, ẹ jẹ́ ká ṣe ní bòńkẹ́lẹ́ tó yẹ pé kò ní lọ sí social media tí àwọn other people máa rí láti criticize irú system wa, torí kò ní ṣẹlẹ̀ nílùú tí mo wà yìí. Even tó bá tí kò kí tí kí kò yẹ pé àwọn aláàjì náà mọ̀ wípé kò ní ṣẹlẹ̀ abroad. Even kí ó jẹ́ wípé o fẹ́, o ò gbúdọ̀ lo phone níbi tí patient ẹ wà. Tó bá fẹ́ sọ̀rọ̀, patient ò gbúdọ̀, tó fẹ́ bá colleague ẹ sọ̀rọ̀ tẹ́jọ́ handle patient, kò gbúdọ̀ máa sọ débi pé tí patient yẹn tó bá máa sọ gan, wà kọ́ wàá tọrọ excuse. Tó bá dẹ̀ pọ̀rọ̀ yẹn, o ò ní sọ ọ̀rọ̀ tó jẹ́ wípé patient yẹn máa suspect pé kò ń sọ̀rọ̀ iṣẹ́ yẹn lè ń sọ. Ẹ sọ̀rọ̀ anything that has to do with the hospital, ẹ sọ̀rọ̀ any procedure tí aláàjì lọ ṣe, ẹ ń sọ̀rọ̀ football ní orí patient. Àwọn ò fẹ́ mọ̀, àgbáyé ò fẹ́ mọ̀ wípé èèyàn mímọ̀ ni Alhaji Wàsíù. Àgbáyé ò fẹ́ mọ̀ wípé yes, ẹni ayé ń fẹ́ ni wọ́n, but nǹkan tí àgbáyé àti àwọn èèyàn tó ń wò yín máa rí ní pé à nurse làwọn eléyìí o, patient náà wheel jáde, ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ football, Man U play kinní kan. Irú nǹkan báyẹn kò dáa tó. Ẹjọ́, kò dáa tó, and it's not too good. It's not a very good signal at all, because gbogbo àwọn èèyàn ló máa rí. But mo ń láti sáré, mo ń láti sọ̀rọ̀ nípa ẹ̀ because mo mọ implication ẹ̀ lára pé bí a tó bá náà fẹ́ ṣe recruitment or anything, ẹ mọ̀, ẹ dẹ̀ wà nínú uniform, ẹ wà nínú uniform, and Alhaji dẹ̀kẹ̀rẹ̀ kò ń ṣe kó bí tó bá yẹ pé patient ló dá communication yẹn lẹ́ta rí ibi tí patient ti ń sọ̀rọ̀, bóyá tó fẹ́ kẹ́ dá sí àmọ́, but àwọn ò sọ̀rọ̀, wọ́n kàn wò ni. And tẹ́mi bá máa read body language wọn, tí bá máa read bọ́n ṣe, mú mọ̀ pé nínú wọn náà wọ́n máa wọ pé, "Ah, eléyìí ò lè ṣẹlẹ̀ l'abroad." Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin nurses wa tẹ́ wà nílé, tẹ́ wà ní Nàìjíríà, ẹ jẹ́ ká wà more professional pẹ̀lú nǹkan tá à ń ṣe. Ẹ má jẹ́ even kó jẹ́ bàbá wa ló ṣẹ̀ jáde nínú operation theatre, a ní láti ṣe bá ṣe ṣe yẹn. Mo mọ̀, a ní láti máa sọ̀rọ̀ Man U. Yes, operation yẹn ó ti wọ̀n pé wà successful, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, but then kò buyì tó. Tó bá jẹ́ pé nǹkan tí ò ní lọ sórí social media ni, táwọn èèyàn ò ní rí, fine, but èmi ti rí. Mo dẹ̀ sọ pé as long as I live abroad, àwọn nǹkan tí n bá rí kéékèèké tí wọ́n lè fi correct àwọn àtàwà nílé, èmi ò ní hesitate láti sọ àwọn nǹkan táwọn èèyàn lè benefit. Irú nǹkan báyẹn kò dáa rárá rárá rárá, kò wà professional tó tá a bá wà ní irú environment bẹ́ẹ̀. Tí bá ní gan òyìnbó ló yẹ ká fi communicate pé general àwọn àníyà torí pa wà nílẹ̀ Nàìjíríà yàn pé kò matter, but then tó bá jẹ́ wípé nǹkan tẹ́ ẹ̀ ń sọ ó wà acceptable ní hospital tẹ̀ tí ń ṣiṣẹ́, fine, but mo mọ̀ wípé kẹ́ máa sọ̀rọ̀ lórí patient, kẹ́ máa sọ̀rọ̀ lórí patient tẹ́ ń wheel, kí gbogbo yín dẹ̀ gather bẹ́ẹ̀, kẹ́ máa sọ̀rọ̀ lórí patient, it's not too good. Ẹ má jẹ́ ká fi egbò ṣegbò ilé ká máa fi dá oúnjẹ kọjá. Alhaji Wàsíù èèyàn wa ni, èèyàn gbogbo ayé ni, èèyàn everybody ni, but then torí tó bá bó ṣe já wọn lé ni, ó lè lọ jẹ́ lòmíì lọ́la. But tá a bá ti correct ara wa, tá wà professional, kò bá já wọn, kò bá jẹ́ bàbá wa, kò bá jẹ́ ìyá wa, bá ṣe máa treat wọn náà la ṣe, bá ṣe máa treat ará àta náà la ṣe máa treat wọn. Irú nǹkan tí mo rí yẹn kò dáa tó. Though wọ́n ní àwọn èèyàn, ìgbà tí mo sọ pé mo dẹ̀ máa sọ̀rọ̀ lórí kíní, ara ẹni tó sọ fún mi pé kíní kan, but ara mi ò gbé láti má sọ pé ká lè correct ẹ̀, pé because gbogbo àwọn èèyàn ló máa rí in diaspora. Èyí ni mo mú wá fún yín. Ẹ tí bá fi ṣe èèyàn, ẹ má bínú o. Alhaji Wasiu àti àwọn nurses tó ń wà tí mò ń bá sọ̀rọ̀, with due respect, mi ò sọ láti mi tó mi sọ láti bá àwọn nurses yẹn wí o, mi tó wọ́n bá wí. Mo kàn fẹ́ ká correct ẹ̀, ká dẹ̀ wà more professional nínú gbogbo nǹkan tá a bá ń ṣe. Ẹ kí máa fi ìyẹn ni mo mú wá fún yín o. Ire o, ó dàbọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.